Mi.
Ẹ káàárọ̀, olùkọ́ wa.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé mo fẹ́ kọ́ yín ní òwe kan lónìí? Òwe yẹn, màá kọ́ yín lédè Yorùbá. Màá wá sọ òyìnbó rẹ̀ fún yín lédè òyìnbó. Màá tún wá sọ ìtumọ̀ òwe yẹn fún yín. Òwe náà ni wípé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrègbè. Now let me tell you in English. It means the hand of a child cannot reach a cabinet. But at the same time, the hand of an adult cannot enter into a gourd. I will explain. It's, yeah, a gourd. A gourd is a big, they normally use it for wine in the olden days. Now, the hand of a child, when the child is trying to reach a cabinet, the hand of the child may not be able to reach the cabinet, especially the upper part of your mommy's wardrobe or your cupboard in the kitchen. Do you know, at the hand of a child cannot easily get there. But do you know that the hand of an adult also cannot easily enter into a gourd? A gourd has a very short and tight neck. It's only the hand of a child that can enter into it. Now, what is the meaning of this proverb? Kí ni ìtumọ̀ òwe yìí? Mo fẹ́ sọ fún yín. It only means that both children and adults can come together to achieve a purpose. It's not only the adults that have the wisdom, and it's not only the children that have the wisdom. Both the children and adults, they can come together, put together their wisdom to achieve a purpose. Ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, bẹ́ẹ̀ ni ti àgbàlagbà kò wọ kèrègbè. Not only ọmọdé can achieve something, not only adults can achieve something. We should all come together to achieve a purpose. Ó yé yín àbí kò yé yín?
Ó yé wa.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ẹ káre gbogbo ẹ̀yin ọmọ mi.
Ó dàbọ̀,